Inú ọpẹ́ ńlá ni ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW), ìyẹn Alhaji Mustapha Adekunle, ẹni tí gbogbo ayé mọ̀ sí Mustapha Sego, ni ló máa wà báyìí pẹ̀lú bí àwọn agbanipa bó ṣe wọ ilé ẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyẹn ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 tá a wà yìí, the 5th of April 2025, ṣùgbọ́n tí wọn kò bá bàbá náà nílé, tó sì jẹ́ pé ìṣekúṣe ni wọ́n ṣe ẹ̀ṣọ́ ààbò ẹ̀ tí wọ́n bá nílé lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nǹkan bíi aago 11 alẹ́ ní làwọn agbanipa náà ni wọ́n máa wọlé Mustapha Sego tó wà ní Gbàdámọ́sí Close, ìyẹn lágbègbè Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ìbọn gbà kan kò rọrùn ní làwọn agbanipa náà kó dání, bẹ́ẹ̀ náà dìhámọ́ra wọ ilé Mustapha Sego. Wọ́n sì ṣe wọlé ni wọ́n náà nàbọ̀ sókè tán bẹ̀rẹ̀ sí ni máa wá olórí ẹgbẹ́ onímọ́tò náà, ṣùgbọ́n tí wọ́n ní ẹ̀ṣọ́ ààbò ẹ̀ ni wọ́n bá nílé. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà sì ti ń pariwo, níbo ń Sego wà, níbo lọ̀gá ẹ̀ wà, níbo lọ̀gá ẹ̀ wà? Ṣùgbọ́n tí wọ́n ní ẹ̀ṣọ́ ààbò náà sọ fún wọn pé ọ̀gá òun ti jáde, ó ti lọ kúrò ní ilé. Irọ́ ni wọ́n ní àwọn agbanipa náà rò pé ẹ̀ṣọ́ ààbò Mustapha Sego ń pa. Bẹ́ẹ̀ náà dè mọ́lẹ̀ tọwọ́ tẹsẹ̀, tó bẹ̀rẹ̀ sí ni máa lù nílùkulù ní èrò pé yóò jẹ́wọ́ ibi tí ọ̀gá ẹ̀ wà. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n lù ú dáadáa tí wọ́n sì rí i pé kò parọ́, iná fi sílẹ̀ tí wọ́n sì bá tiwọn lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gbogbo àwọn ará agbègbè Gbàdámọ́sí Close ní Sùúrùlérè ìní ọ̀rọ̀ yìí ló máa rí bákan lára wọn, tí wọ́n sì ń ba ẹnu jẹ́ pé kí ló dé tí wọ́n yóò máa lépa ẹ̀mí Mustapha Sego, nítorí wọ́n ròyìn pé yàtọ̀ sí ìwà ọmọlúàbí tí ọkùnrin náà wù fáwọn tó wà láyìíká ẹ̀, wọ́n ló tún máa ń ṣàánú tó sì ní kí í hùwà jàgídíjàgan. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọlọ́pàá láti Area C Command ní Sùúrùlérè wọ́n ti ṣàbẹ̀wò sí ilé Mustapha Sego ní Gbàdámọ́sí Close, ìyẹn ní Sùúrùlérè, láti ṣèwádìí lórí ìkọlù àwọn agbanipa sí ilé ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nígbà tí àwọn ọlọ́pàá láti tẹ̀sán Area C Command tí wọ́n dé, wọ́n fọ̀rọ̀ wá ẹ̀ṣọ́ ààbò Mustapha Sego tí wọ́n bá nílé, wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n béèrè àwọn nǹkan kan nípa àwọn tó wá bó ṣe rí, ọ̀rọ̀ tó sọ, irú aṣọ tó wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ la gbọ́ pé lẹ́yìn tí àwọn ọlọ́pàá náà tí wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ṣọ́ ààbò Mustapha Sego, iná kúrò níbẹ̀ ni wọ́n gba ọ̀dọ̀ tiwọn lọ. Ṣá o, títí dàsìkò yìí ní àwọn èèyàn káàkiri ìpínlẹ̀ Èkó, pàápàá àwọn ọ̀gá ọ̀gá nínú ẹgbẹ́ onímọ́tò, iná kí Mustapha Sego kú oríire o. Wọn ló kú oríire tí wọn kò ká mọ́lé, tí wọn kò gbẹ̀mí ẹ̀ lójijì, ṣùgbọ́n tí wọ́n tún gbà á nímọ̀ràn pé kó túbọ̀ lọ túnra mú o. Wọ́n ní kó máa dira nítorí pé eléyìí ti fi hàn pé àwọn alágbára wọ́n ń ṣọ́, wọ́n sì ń lépa ẹ̀mí ẹ̀ láti gbẹ̀mí ẹ̀.